Kókòkò là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòótọ́ ní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ ẹ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà. Àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í mọ̀mú lòmú, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn pápápá, láì ṣe pé bóyá agbára wa lásìkò. DJ Babji, Microphone yẹn, ẹ gbé kẹ́ ẹ set dáadáa káwọn èèyàn kán lè gbọ́ nǹkan tá a fẹ́ sọ ní ṣókí.
Bàbá.
Ó yá, ẹ káwọn ará lé.
Ẹ ǹjẹ́ ká máa kí gbogbo àwọn èèyàn wa wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, wípé ẹ a lè sọ bóyá àárọ̀ ibì kan.
Ọ̀sán bùnmí ni. Tó bá dẹ̀jọ́ ọ̀sán náà jẹ́ alẹ́ bùnmí. Mo rántí pé Nàìjíríà, ìdájí ni àkùkọ máa ń kọ lọ́wọ́ bí aago 4 sọ́wọ́ 5 dájí. Ṣùgbọ́n ní Ghana, aago 12 sí aago 1 òru làwọn àkùkọ ti bí wọn kọ́. Bákùkọ bẹ́ẹ̀ kọ́ Nàìjíríà, wọ́n lè lájẹ ni.
Àwọn lè lájẹ ní, wọ́n máa mú Bíbélì jáde.
Ní tó fi mú àwọn ẹranko tó jẹ́ pé àsìkò táwọn gangan tí wọ́n ń ṣe tiwọn gan yàtọ̀. Ẹ̀yin náà imagine àsìkò tí àkùkọ ti Nàìjíríà ń kọ, ó yàtọ̀ sígbà tí táwọn Ghana ń kọ.
Ti Ghana.
Ẹ bá wọ àwọn àkùkọ Amẹ́ríkà, ọ̀tọ̀ọ̀tọ̀ ní táyà náà tó wá tó ń.
Àkùkọ Australia mi ìmọ̀gbà tó máa kọ́ ní ti.
Ah, yọ̀rọ̀ yóò depend o.
Ẹ̀yin ayé.
Bẹ́ẹ̀ dẹ̀ ní ti Japan tó.
Láti ní ká máa kí gbogbo yín pé gbogbo ìgbàkigbà tí ò bá
Anytime, any day.
Láti ní ká máa Ṣe dáadáa ni.
A kì í pé sálàáfíà lè wà.
Ẹ ti mísì ohun DJ Babs J.
DJ Babs J.
Káàkiri káàkiri ni.
Bẹ́ẹ̀ni.
Orúkọ tèmi kò yí padà, Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti gbé tuntun dé tí ẹ ti mọ̀ wá wípé tànà òjọ tèní, tèní òjọ tànà, tànà òdẹjọ tìjẹta. Bó ṣe ń lọ náà là ń tẹ̀lé lórí ọ̀rọ̀ justice yìí náà ni a ṣì wà lórí ẹ̀, digbí la dúró, àmì ààyè ẹ̀yin máa bá a kà lọ.
Tó ẹ̀yin yẹn wa, kó má di gbé a máa gbára wa lásìkò lórí ọ̀rọ̀ autopsy result tí gbogbo àgbáyé ń retí, ọ̀rọ̀ táwọn ọlọ́pàá sọ, tàbí kí n sọ pé nǹkan tí wọ́n report tí wọ́n mú bọ̀ látọ̀dọ̀ ọlọ́pàá, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó yẹ ká jọ discuss ẹ̀, ká dẹ̀ jọ sọ lórí ètò yìí. Ṣùgbọ́n ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí rédíò wa gbọ́, wípé rédíò yẹn ní fault ní for now, bẹ́ẹ̀ tá a mọ̀ pé tó bá fi máa dídí ọ̀la, ó yẹ kí a ti rectify ẹ̀, ló fi jẹ́ pé orí YouTube nìkan lẹ ti ń gbọ́ wa for now. Ẹ̀yin ẹ jẹ́ kí bàbá ẹlẹ́yọ wọlé. Ẹ̀ wọ́n ní kankan fún wa láàrin bí ìṣẹ́jú kan sí kejì. Ẹ jẹ́ kí bàbá ẹlẹ́yọ, ẹ jẹ́ kán máa bọ̀ wá sínú kùlù láàrin ìṣẹ́jú bíi 2 péré. Ẹgbẹ́ nǹkan tí bàbá ẹlẹ́yọ tó. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣeun, ẹ kúṣẹ́.
Ẹ bá tún dárúkọ yín fáwọn èèyàn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bọ́n ṣe mọ̀.
Orúkọ mi ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun tí gbogbo àwọn ènìyàn mọ̀ ní Bàbá Ẹlẹ́yọ.
Bàbá Ẹlẹ́yọ, bàbá, ẹ ń bá mi sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ lẹ́ẹ̀ ṣàkíyèsí pé àwọn èèyàn ẹni wọ́n ń fi ẹjọ́ sùn, ẹ dẹ̀ ní pé bí nǹkan ṣe ń lọ lágbàáyé, àwọn èèyàn ń pariwo pé tán bá sóògùn wípé kò ṣiṣẹ́. Ẹ wá lẹ́ ṣiṣẹ́ ìwádìí kan, ẹ lẹ́ẹ̀ ti mọ nǹkan tí kì í jẹ́ kó oògùn ó ṣiṣẹ́. Ẹ ní oògùn láìsí ẹ̀bẹ̀ àwọn àgbà, ẹlógún ò ní ṣiṣẹ́. Ẹ bá mi tàn mọ́lẹ̀ sí àárín dáadáa kó lè yá àwọn èèyàn.
Ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóòtítọ́ àtòdodo, wọ́n fowó sóògùn, ẹlòmíì ti fowó sóògùn sóògùn sóògùn, yóò ní òṣìṣẹ́. Kì í ṣe pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ògùn tá à ń sọ yìí náà ní òṣìṣẹ́ o. Nígbà tí ẹ̀bẹ̀ ọ̀bá tó lára, ó ṣeéṣe kéèyàn olóògùn kó má ṣiṣẹ́. Kí là ń pè lẹ́bí àgbà? N tá ń pè lẹ́bí àgbà ni pé ká pè ní ìyọ́nú àgbà náà, nítorí pé ẹni tí wọ́n bá fi yọ́nú sí.
Kò yẹ máa yọ́nú sí mi.
Nǹkan ńlá ni. Ẹni tí àwọn èèyàn bá ń bínú sí, kẹ́kẹ́ gbà pé Lédùmarè ọba náà ló ń bínú sí.
Lẹ́yìn táwọn èèyàn bá ti ń bínú sí, nígbà tó lọ́run ń bínú sí ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, ẹni táyé bá sì ti ń yọ́nú sí, Elédùmarè náà ló ń yọ́nú sí.
Ok.
Ìyọ́nú ayé, ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà, ó ṣe kókó nínú ìgbésí ayé ẹ̀dá.
Ṣé pé téèyàn bá fẹ́ ṣe oògùn tó fẹ́ kó jẹ́, ó yẹ kí ó kọ́ fi ẹ̀bẹ̀ àwọn àgbà síwájú?
Ó ṣe kókó.
Níbo lèmi tí wàá rí àwọn àgbà láti bẹ̀ wọ́n?
Ẹ ṣe rí ìyẹn ìsọ̀rọ̀.
Ṣáà mọ̀ wá wọn káàkiri ni.
A kì í wá wọn káàkiri.
Ọ̀nà wo ni a fẹ́ ká gbà?
Ó ní bá a ṣe ń bẹ̀ wọ́n, ọ̀nà tá a lè gbà bẹ̀ wọ́n, ó náà ní téèyàn bá nílò ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà yìí.
Ok, téèyàn bá ti ní ọṣẹ yẹn, ó ti tán.
Téèyàn bá ní ọṣẹ ẹ̀bẹ̀ àgbà yìí tó bá ń tó ń lò bó ṣe yẹ kó lò ó, àgbà ó máa yọ́nú sí ni.
tó wà lọ́wọ́, Táwọn àgbà bá ti wá ń yọnu sí sà, kí ni yóò máa ṣẹlẹ̀ sónítọ̀?
Tó bá ti ń yọ́nú sónítọ̀hún, gbogbo ní tónítọ̀hún bá ti ń dáwọ́ rẹ̀ lé, yóò máa lọ nírọ̀rùn ni. Bónítọ̀hún lóògùn, yóò ṣiṣẹ́. Ó lọ fowó sóògùn ńlá kan tí tó ti rò pé ó ṣiṣẹ́ tẹ́lẹ̀, yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Kódà tó bá ti lò ó tipẹ́tipẹ́, tó ti kú mọ́ lára, tó bá bẹ̀rẹ̀ sí ń lo ọṣẹ yìí,
tó wá rí pé kò ṣiṣẹ́ ńgbà yẹn, tó jẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà lẹ́ pé ẹ sọ kínní kan tí bàbá Ẹni tó bá ti ń lọ ṣe ẹ̀bẹ̀ àwọn àgbà yìí, ẹni kan máa sọ nǹkan tó bá fẹ́ táìmù yẹn.
àwọn àgbà, bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ padà. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní tí wọ́n bá ti ń lo ọṣẹ ẹ̀bẹ̀ àgbà yìí, tó bá jẹ́ pé nǹkan kan lèyẹn ti lé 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 tọwọ́ rẹ̀ ò tó, kó bẹ̀rẹ̀ sí máa gbàdúrà. Tó bá jẹ́ pé ìṣòro kan lèyẹn wà nínú rẹ̀ lákòókò náà, kólútọ̀ wọn bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún ìtúsílẹ̀. Gbogbo tí èèyàn bá dojúkọ nígbà náà, bó kódà bó jẹ́ ogun ẹjọ́ lẹ́dùnmọ̀ ní járógun ẹjọ́ o.
Àbẹ̀yẹn fẹ́ gba ẹ̀tọ́ kan lọ́wọ́ ìjọba.
Àbí èèyàn fẹ́ gba ẹ̀tọ́ kan lọ́wọ́.
Ó lè jẹ́ ìlú èbó, ó lè jẹ́ àbí nǹkan kan ń gbìyànjú lọ́kàn lórí ọmọ.
níbikíbi Lórí ọmọ tó ló jẹ́ kíbi lágbàáyé, ọmọ tí bá ń ṣe tí ọ̀tẹ̀yìn lọ́rùn, téèyàn bá fún lọ́sẹ̀ àwọn àgbààgbà, wọ́n yọ́nú sí i.
Tó bá dẹ̀ ti yọnu sí, ọ̀nà ti là.
Ó ti tán.
Bàbá, ẹ bá ń pe nọ́mbà yín kí n yọ̀ǹda yín.
Nọ́mbà mi ni 09.
Tó bá fẹ́ get ọṣẹ tẹ mú dání, ẹni tó bá ti ń lò kó máa sọ nǹkan tó fẹ́.
Tó bá ti ń lò, kó máa sọ tó bá fẹ́. Téèyàn bá ti ń lò, kó máa sọ tó bá fẹ́.
Ẹ bá ń kó fóònù nọ́mbà yín sà.
Kò léèwọ̀ kankan o. Kò léèwọ̀ kankan, kò sí nǹkan tí bàjẹ́.
Ẹ bá ń kó fóònù nọ́mbà yín sà.
Nọ́mbà mi ni 090 60 300 508.
090 60 300 508. Ẹ jẹ́ àtòkù lẹ́ẹ̀kan sí sà.
090
090 60
60 300
300 508.
508.
Ẹ jẹ́ àtòkù lẹ́ẹ̀kan sí ká lè yàn ọ̀dọ̀ ẹ̀ dáadáa.
090.
Ẹ̀yin èèyàn, má gbàgbé láti fi +234, torí pé Nàìjíríà nọ́mbà ni, +234 90 60 300
60 300 508.
508. Ẹ tún nọ́mbà yìí bọ́ lẹ́ẹ̀kan sí o, ẹ tún kò sà.
090
+234 90
60
60
300
300 508.
508.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kí n tó yọ̀ǹda yín sà, ẹ jẹ́ tún nọ́mbà yẹn bọ́ lẹ́ẹ̀kan sí.
090
+234 90 60 300 508.
60 300 508.
Bàbá yẹn ṣe gan ni. Ẹni tó bá ti ń lo ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà yẹn, kọ́ máa sọ nǹkan tó bá ti fẹ́.
Tó bá ti ń lo Kó máa sọ tó bá fẹ́. Bẹ́ẹ̀ bá ní oògùn kan tó ti lò tẹ́lẹ̀ tí yóò ṣiṣẹ́ lára rẹ̀, kó bẹ̀ẹ̀ sí máa kó máa lò ó, oògùn náà bẹ̀ẹ̀ sí ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bá sì ń wá nǹkan kan tó ń lé nǹkan kan lákòókò náà, kó fẹ́ gba nǹkan lọ́wọ́ ìjọba àbí iṣẹ́ àbí nǹkan, kó máa wẹ̀.
Ẹ ṣé gan ni bàbá, ẹ ṣé gan ni bàbá ẹlẹ́yọ̀. Tó díje bá fi ó yẹ jẹ́ máa tẹ̀wájú. Bàbá ti sọ nǹkan tá a máa ṣe fẹ́ntọ́nà bá dí mọ́. Wọ́n ní téèyàn bá ti lo ẹ̀bẹ̀ àwọn àgbáyé lórí anything tó bá ti ṣe wọ́n lọ́nà, ọmọ àlà sí rere ni. Tó díje máa jì.
Bàbá.
Ọ̀rọ̀ autopsy Mohbad, òun làwọn èèyàn sọ lọ́wọ́ gbòòrò ń sìn pé wọ́n láwọn report kan jáde látọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n dẹ̀ sọ wípé ìjọba Èkó, wọ́n ló ti fún wọn ní owó autopsy láti lọ ṣe wá nílùú Èbó. Àdẹ̀gbọ́n kankan. Wọ́n nígbà tó wá jẹ́ pé ìjọba ti fún wọn lówó, kí ló dé tá a fi gbọ́ nǹkan kan? Wọ́n nítorí pé nínú ìwádìí tí wọ́n ṣe, wọ́n jẹ́ kán mọ̀ pé ìjọba ti gbé ìgbésẹ̀ tiẹ̀, ó ti fún wọn lówó pé kán fi lọ ṣe result autopsy Mohbad ò lè jáde. Kí la lè sọ nípa ìjọba? Kí la lè sọ nípa àwọn tí wọ́n fún lówó tí ṣé ká ní wọ́n ti náà ní, àbí kí la fẹ́ sọ báyìí?
Ẹ̀yìn Alhaji, tá bá ní ká wo ọ̀rọ̀ yìí dáadáa, ǹjẹ́ bí ọ̀sẹ̀ bíi mélòó kankan ni a ṣe ń sọ̀rọ̀ lórí bí ìjọba bọ́ ṣe kàn tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí láti yọ ọdún yìí?
Láti address àwọn èèyàn.
Láti jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lè níyànjú kíákíá.
Ó ṣe wá jẹ́ irú ìsìn ló máa sọ fún wa wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ fún àwọn kan lówó.
Wọ́n ti ẹ̀rẹ́ ti fún ọ lówó tipẹ́, wọ́n lẹ́gbẹ́ yàwó èèyàn ti gbẹ́sẹ̀ lé lọ.
Òun náà ni mo ti à ń sọ, ṣe bóyá kó ti jáde, kó ti jẹ́ ká mọ̀ wípé wọ́n ti fún àwọn people lówó ti pẹ́ o.
Pé
Because lára àwọn nǹkan tí ó ń dá wọn dúró náà ni wípé bóyá kò sówó.
Bóyá ìjọba ò fún wọn lówó làwa ń rò.
Làwa ń rò.
Àwọn dẹ̀ láwọn ti fún wọn, wọ́n ti gbé lọ sókè òkun. Àwa ń retí.
Àwa ń retí.
Àgbéyàbọ̀ dání, à ń retí.
Alájì, ìjọba wa ò wọ́n sẹ́rí. Ìjọba wa yìí, wọ́n jẹ́ ìjọba tó jẹ́ wípé ó dìgbà tí èèyàn bá ń kú lọ báyìí àbí téèyàn bá kú pátápátá wọ́n tó ṣe àwọn sọ wípé àwọn ti gbégbèsè lórí nǹkan báyìí o, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, torí ìgbà wo la ti ń sọ̀rọ̀ yìí bọ̀ tó yẹ kó ti jáde, kó ti jáde, kó ti sọ pé gbogbo ń tọ́ ní pátápátá, gbogbo ń tọ́ nílò pátápátá làwọn ti fi ran ẹjọ́ yìí lọ́wọ́ o.
Ó ti pẹ́.
Nígbà tí wọ́n máa ṣe investigation lálákọ̀ọ́kọ́, wọ́n ní yẹn bàbá ni ò mú bàbá ni bàbá Mohbad kò ṣe gbá, kò ṣàwo, kò ṣe kókó bàbá ṣáṣù, owó kan ní ògbà kan ní. Gọ́ọ̀mẹ̀ntì iṣẹ́ wa ń jáde ń sì iṣẹ́ wa sọ fún wa wípé àwọn ṣe fún wọn ní owó tó máa fi ṣe autopsy, tó máa fi gbé lọ sílùú òyìnbó. Kí ló dé táwọn ò ṣe wẹ̀yìn wò bóyá owó táwọn kó lẹ̀, bóyá ó ná in the right way?
Pé kán ṣiṣẹ́ tán, owó tán fi sílẹ̀ àbí Kán monitor ẹ̀ tán fún lówó.
Fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni.
Pé sọ lówó yẹn síbi táwọn ní kò lò sí.
Exactly, nǹkan tí mo sọ gangan nìyẹn.
Àwọn ti believe pé bá ṣe fún wọn lówó yẹn pé bóyá ti lò náà ni.
Ó lè ti wá lò kó máa lò sí nǹkan tí ò yẹ kó lò sí nǹkan tó yẹ tó fẹ́ lò fún un. Wọ́n lè ti lọ náwó jẹ. Alájì, kí ni ò lè ṣẹlẹ̀? Àmọ́ tó bá jẹ́ pé ìjọba ti ṣe follow up, tíjọba fúnra rẹ̀ tó ní àwọn kó owó lẹ̀ lóòótọ́, tí kì í ṣe pé bóyá ń parọ́ fún wa o, torí èmi rí ní rí wípé wọ́n fẹ́ play game fún wa ni. Alájì, ìjọba ò lè kó fún mi kí n lórí láyà kí ni mo fẹ́ nà. Lóòótọ́ àwọn kan wà, wọn ò kí ẹ̀ táwọn tó tẹ̀ jẹ́ pé wọ́n ń kówó òlù jẹ. Àmọ́ ọlọ́pàá, wọ́n ti kówó fún yín, ìjọba náà ló kówó fún yín. Tabadẹ̀ ní ká wò dáadáa, tabá ní ká trace it, it's going to be under Lagos State. Ó máa jẹ́ under Lagos State. Kí ló dé tí wọ́n ṣe findings, wọn kọ́ ṣe follow up lórí owó tí wọ́n kó lẹ̀ pé kọ́ lọ fi ṣe nǹkan wá?
Pé kíjọba monitor àwọn tó kówó fúnlẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ́rọ̀ yìí bọ̀.
Ibi tí negligence wọn tó ń bá wọn dé lélẹ́yìí, ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ kan. Irú nǹkan yìí jẹ́ ká mọ bí ìjọba wa bí wọ́n tiẹ̀ ṣe bìkítà. Wọ́n ní wọ́n award contract fẹ́yàn kan, wọ́n á gbé fún ẹnìyẹn, wọn ò ní wẹ̀yìn wò, wọn ò ní wẹ̀yìn wò rárá pé bóyá ẹnìyẹn ṣe iṣẹ́ tó tọ́ àbí èyí tí ó tọ́, àbó tiẹ̀ ṣiṣẹ́ rárá. Bí alẹ́tà tó bá ń drag ẹ̀, tó ti wò pé à wọ́n ti gbọ́ pé wọ́n ti kówó lẹ̀, ẹni yẹn ti náwó o, àwa ṣiṣẹ́ àjàbàkù síbẹ̀ kọ́ lè bá rí pé ó ti ṣiṣẹ́. The same thing náà ló tún wá ń ṣẹlẹ̀ yìí sìn. Ókè ń sìn, wọ́n ti fún wọn lówó ń pé kọ́ lọ sí òkè òkun, kọ́ lọ ṣe autopsy wá. Tí mo sọ pé bóyá àwọn people yìí máa ti náwó, kì í tẹ́ ṣe pé bóyá wọ́n á ti náwó.
Torí result yẹn ti pẹ́ jù.
Ó ti pẹ́ jù.
A dẹ̀ dúró dúró dúró.
Nísìnyí ìjọba ti wá jáde nísìnyí, wọ́n ti wá sọ fún wa wípé àwọn ti kó fún wọn, gbogbo nǹkan tí wọ́n ní, gbogbo nǹkan tí wọ́n need, gbogbo resources tó need làwọn ti provide fún wọn. Àwọn ò ẹ̀ẹ́dẹ̀ ṣe follow up kéde béèrè pé n tá a kówó lẹ̀ fún àmà tí ì rí, ó dẹ̀ ti pẹ́. Ẹ wá wo irú àwọn people yìí sìn, tó bá ti rí pé gọ́ọ̀mẹ̀ntì ti fẹ́ máa drag àwọn, wọ́n lè wá sọ pé àwọn ti fẹ́ lọ ṣe. Tàbá tún wá ní káwá wò, wọ́n wá lè gbé wá Ghana, owó Ghana dẹ̀ kọ́ lọ́sàn, àbí kọ́ gbé yà ní Kútọ́nù, kọ́ ní Kútọ́nù lọ́tí máa lọ ṣe. Ohun mo ṣe sọ wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gan, wọ́n wà lára àwọn tó jẹ́ pé wọ́n ń fún wa ní big problem ní orílẹ̀-èdè yẹn.
Níjọba fúnra ara wọn.
Níjọba fúnra wọn, because tẹ́ bá ṣe follow up, Mi rò bóyá anybody máa lórí láyà sọ pé òun gbowó ìjọba sọ́wọ́, òun ò dẹ̀ ṣiṣẹ́.
Ṣé pé tẹ̀ ń sọ ni pé ó yẹ kíjọba gbégbèsè láti monitor ibi tí tán fowó sí lórí kíní yẹn?
Monitor, Exactly. Ok, ẹ ti fún wọn lówó ń sìn. Láti oṣù wo lẹ ti fún wọn lówó, Alhaji? Wọ́n ti fún wọn, á ti lé ní bíi 3 months, tí ó bá ti ju 3 months gan lọ. Ìgbà mélòó ni autopsy fi ń jáde tó bá gbé lọ sí the right place? So government fẹ́ sọ fún wa nísìnyí pé ok, àwọn kò kówó dà lẹ́ni, so wọn ò ní interest nínú result. Kí lẹ kówó lẹ̀ fún?
Ok.
So for me, there is a foul play somewhere. Ṣèjọba ń parọ́ fún wa ni àbí wọ́n kówó lẹ̀ lóòótọ́, àwọn ọlọ́pàá ti ná owó jẹ?
Ṣé pé tẹ̀ ń sọ ni pé tó bá jẹ́ pé ìjọba kówó lẹ̀, ó yẹ kán monitor ibi tó kówó sí.
Ó yẹ kó monitor bí tó ó yẹ kí wọ́n káwọn gan ti béèrè autopsy result. Ó yẹ kí wọ́n ti béèrè autopsy result. Ok, n ta kówó lẹ̀ fún a máa rí ẹ̀rọ yàn lọ́jà, ẹ kówó fún yàn, ẹni kó lọ sọ́jà, ẹ rí n tẹ́ ẹran kò dówó padà, ẹ ronítọ̀hún. Ṣé kò yẹ kẹ́ ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀? So ó yẹ kí government kó ṣe follow up pé ok, fine, ìgbà mélòó, ọ̀sẹ̀ mélòó ló máa lapse?
Ìgbà báyìí ni.
Ìgbà báyìí ni.
Èló ló máa ná yín?
Èló ló máa ná yín?
Iye báyìí ni.
Ẹ ti kó fún wọn, ẹ ti kówó tẹ̀sán gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ti kówó fún wọn.
Bí aráàlú báráàlú ṣe ń retí result, ó yẹ kí ìjọba gan wà yìí gà ju aráàlú gan lọ pé because ìjọba ti fún ọ lówó.
Definitely, ó yẹ kẹ́ ti pè wọ́n pé ó ìgbà tẹ́ ẹ dá yìí o, Ó ti pé, ó kọjá.
Ó ti pé. Ó dẹ̀ ti lé, but ṣó possible kí ìjọba máa parọ́ ṣá?
Òun ni mo lè sọ pé I need láti dig more. Ṣèjọba ń parọ́ fún wa ni àbí àwọn ọlọ́pàá bí wọ́n ti kówó jẹ lóòótọ́?
Ká lè mẹ́ta máa face.
Ká lè mọ ní táwọn ẹfẹ́ sínú gbogbo ètò wà lẹ́yìn sí, torí ìjọba ti jáde ń sìn, wọ́n ti sọ pé àwọn ti kówó lẹ̀ o. Ó máa jẹ́ ní tó máa bà mí nínú jẹ́ wípé tí wọ́n bá jáde tó bá ní ẹ kì í ṣe nǹkan tá a lérò, àbí àwọn ọlọ́pàá máa sọ pé à irọ́ níjọba ń pa.
Ó yẹ kí ẹnìkan jáde.
Ó yẹ kẹ́nìkan jáde.
Ká lè mọ ta ló ń parọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ara àwọn àǹfààní tá a sọ pé ó wà nínú kíjọba máa address àwọn aráàlú tí nǹkan bá ń ṣẹlẹ̀, òun lélẹ̀. Tá a bá sọ pé kíjọba kán máa fún àwọn aráàlú ní update, ẹ̀yin èèyàn o, lórúkọ ìjọba ìpínlẹ̀ Èkó, dẹ́dẹ́ tí ẹ̀kọ́ ni kí gómìnà yọjú síta.
Bẹ́ẹ̀ ni.
A lè rí Ó ní speaker, wọ́n dẹ̀ ní PA.
Ó ní speaker. Wọ́n dẹ̀ ní minister for information.
Commissioner.
Commissioner for information, sorry.
Wọ́n dẹ̀ láwọn tó jẹ́ personal assistance wọn lórí media and some other kìíní.
Bẹ́ẹ̀ ni.
Ok, lágbájá, lọ báwọn yẹn sọ̀rọ̀ lórúkọ gómìnà, sọ fún ọ pé àgbàgbé ọ̀rọ̀ kìíní Mohbad yẹn o, ibi báyìí, ibi báyìí, ibi báyìí ló dé dúró, because ìjọba ò gbọ́dọ̀ rò pé second term làwọn ń ṣe lọ. Kọ́ wá rò pé ta ló fẹ́ máa wọ̀ sí. Àánú governor Sanwó-Olú ṣe mí nígbà tí wọ́n fẹ́ dìbò ẹlẹ́ẹ̀kejì, torí wọ́n fẹ́ pe ọmọ onígúgúrú, wọ́n fẹ́ pè ní bọ̀dà. Tó bá rà àwọn ọmọ ẹlẹ́pà, bro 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 náà pè wọ́n. Governor wọlé tó báyìí, ibi ìpàkọ́ wọn yẹn ó change ni. Ẹni ọba wò wọ́n látẹ̀yìn, ìpàkọ́ wọn fẹ̀ sí ni ṣe get. Ojú wọn wá lè kókókó bẹ́ẹ̀, kò ní bẹ́ẹ̀ lásìkò campaign.
Lásìkò campaign, débi wípé àwọn ọmọ ọlọ́mọ tó ń lọ lójú títì, wọ́n tún gbé omi tọ́gbómi rù, wọ́n sọ omi lórí wọn, tó tún ṣe fídíò pé ẹ lọ òun ṣé wọn ò lọ school ni. Wọ́n lè ríran rí gbogbo yẹn time yẹn. Nísìn wọn ọ̀rẹ́ ọ̀rẹ́ àwọn tẹ́bi ń pa.
Ebi yẹn kò dẹ̀ mọ́ ní kékeré.
Kò mọ́ ní kékeré.
Ebi yẹn ò mọ́ ní kékeré sí o.
Alájì, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí ń sìn, ìjọba wa ló ń fọwọ́ ló ń fà á. Òun dẹ̀ ni wọn àfi rí justice láti tí rí justice fún Mohbad tá a wá yìí. Kárí pé ìlú tó jẹ́ wípé wọ́n ní wa lọ́kàn ni.
Ìgbà wo ni ẹ wo, ẹ jẹ́ ká rán ara létí, ìgbà wo ni Mohbad ti kú sí? It's over 6 months.
Ó lọ 6 months, àti lo 5 kọjá báyìí.
Àti lo 5 kọjá.
In fact, àti lọ 6 o.
Àti lọ 6.
Eré ni, àwàdà ni, ibi náà la wà lọ́jọ́ tó bẹ lọ́jọ́. Ẹdún náà, àmọ́ ti lọ 6 months.
Àti lọ 6 months báyìí, Alhaji.
Tá a ti ń jókòó lórí ọ̀rọ̀ yìí.
Tá a ti ń jókòó lórí ọ̀rọ̀ yìí.
Lójoojúmọ́.
Alhaji, ká tún wá wò dáadáa, ṣé orí ẹjọ́ yìí la máa wà for the next one year?
Ètò mo fi ń béèrè pé ẹ dúró, àmọ́ ti lọ 6 months, roughly 6 months, àbí?
Ẹ òun náà mo yẹn sọ pé a ti lò.
Bẹ́ẹ̀ ni, on the 12 tó kọjá ló pé 5.
Ló pé 5.
Àtúntì
Àti fẹ́ lọ mú 6.
6 months. Ọmọ Mohbad gan ọmọ Mohbad gan máa pọ́dún kan tó wá di bí oṣù kan sìn.
Lórí tí ó Lórí nǹkan tó jẹ́ wípé wọ́n lè ṣe within 2-3 weeks.
Tó bá jẹ́ ọmọ ìjọba kan ní, ọ̀sẹ̀ kan ti tó. Ẹni ó bá sá pamọ́ sínú kànga.
Two, three weeks. Wọ́n ti sin nígbà tó mọ̀ pé àwọn ò ní kankan ṣe, wọ́n ti sin by now, gbogbo àtẹ̀ tí máa gbàgbé, torí pé ẹ fẹ́ ṣiṣẹ́ lẹ ṣe sọ fún wa wípé ẹ fẹ́ lọ wú òkú yẹn padà. A dẹ̀ believe nínú yín.
Àti nínú nǹkan tẹ́ bá sọ.
Nínú nǹkan tẹ́ sọ, nínú ìlérí tẹ́ ṣe, ẹ dẹ̀ lọ wú òkú yẹn. Kí wá ló dé?
Kàtẹ́ tí wàá mọ̀ kankan máa wò kú.
Kọ́mọ̀ wò kú, kálukú á ti fi sọ́sùn, á ti fi para.
A ti gbàgbé ẹ̀ pé nǹkan kan ṣẹlẹ̀.
Àwa ń retí ordinary autopsy. Autopsy ti ń lọ bí 2 months, mi ò gbọ́ rí, Alhaji. Ẹ̀yìn Alhaji, ní àìpẹ́ láìpẹ́ yìí nínú ìlú tá a wà yìí, ní ọ̀sẹ̀ tó kọjá nínú news, mo gbọ́ wọ́n ní school àwọn ọmọ wọn bí báyìí, wọ́n máa ń pe school yẹn ní Eburi Girls. Wọ́n ní ọmọ yẹn sick.
Ní school àbí?
School. Ó yẹ kí wọ́n gbé lọ sí hospital láti school, but stupidity wọ́n jẹ́ kí wọ́n lọ pe bàbá láago 7 alẹ́.
Bàbá ọmọ.
Bàbá ọmọ, láago 7 alẹ́ pé ọmọ ẹ sick o, ẹ wá gbé lọ sí hospital o. Bàbá dẹ̀ ń gbé ní Pokuase. Ó dàbí ká máa sọ̀rọ̀ pé èèyàn ọmọ lọ school Abẹ́òkúta, bàbá ń gbé ní Òṣòdì.
A bẹ̀rẹ̀ sí ní gbé alátòṣòdì.
Láago 7 alẹ́ kó tó dé school, ọmọ yẹn ti kú.
Kó tó dé school.
Kó tó dé school. Ọ̀rọ̀ last week yìí ni mo ń sọ yìí, ọ̀rọ̀ week tó kọjá tá a lò tán yìí, òun ni mo ń sọ fún yìí. Bàbá yẹn dẹ̀ ní òun máa bá wọn fa wàhálà. Ìjẹ́jẹ́ mọ̀ pé wọ́n lọ ṣe autopsy pé kó má bàdà bí ìgbà tó yẹ pé school
ló ṣekú pa ọmọ.
Ló ṣekú pa ọmọ. Autopsy jáde within 3 days. Alhaji, wọn gbé autopsy lọ anywhere. Wọ́n ṣe autopsy, wọn ò tí ì sin ọmọ yẹn o. Wọ́n ṣe autopsy within 3 days.
Pápápá.
Ọjọ́ Sunday autopsy jáde. Issue tá a ń sọ yìí, issue tá a ń sọ yìí, ó ṣẹlẹ̀ ní ọjọ́ Wednesday. Ìgbà tí bàbá ọmọ ní òun máa bá wọn fa wàhálà.
Wọ́n wá rò pé káwọn lè clear ara wọn.
Wọ́n lè clear ara wọn. Lóòótọ́, àwọn jẹ̀bi pé àwọn ò tètè gbé lọ sí hospital.
Ṣùgbọ́n àwọn ò mọ nǹkan kan pa kú ẹ̀.
Àwọn kan pẹ̀pẹ̀ ikú ẹ̀. Autopsy jáde within 3 days. Èrò Nàìjíríà, èrò Nàìjíríà, ẹni tó lórúkọ ẹni tó wá kú tó lórúkọ, èèyàn tí ò lórúkọ, ọmọ kékeré tí ò lórúkọ nìyẹn o, tí ò lórúkọ. Káwáṣẹ̀ wá sọ a great nation like Nigeria,
tó dẹ̀ rí popular person tó lọ tó kú.
Popular person, celebrity
tó ń gbégbó Nàìjíríà ga.
Lẹ́ni tó kú, káwá ṣe autopsy ti within 2 months going to 3 months. Alhaji, ṣé kò yẹ ká ti mọ̀ wípé nǹkan kan wà, nǹkan kan ti wà nídìí kìíní? Àmọ́ ẹ ti sọ fún wa, ẹ ti ní ká má sọ̀rọ̀ òdì, ká má ṣe kìíní. Àmì mi sọ fún wọn, ọkàn wọn ò ní balẹ̀.
Mo tiẹ̀ sọ pé ẹ bá ti fẹ́ ṣe.
Their mind no go touch ground, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ.
Ẹgbẹ́ tó máa sọ fún yín pé ẹ bá fẹ́ ṣe pé ẹni pé studio wa ó kù.
Bẹ́ẹ̀ni.
Atẹ́gùn àlàáfíà ló dẹ̀ ń fẹ́.
Ló fẹ́, bẹ́ẹ̀ni.
Àwa rò pé tẹ̀yìn bá fẹ́ fún ọ lépè, Kó kálukú sọ dìgbà tí wọ́n bá jí láàárọ̀. Dandan kọ́ ni kó jórí rédíò.
Lórí rédíò.
Bẹ́ẹ̀ bá ṣe ń jí láàárọ̀, ẹ fún ẹ lépè méjì lọ́sàn-án.
Ẹ máa nà.
Tí ẹ bá jẹun ọ̀sán tán, ẹ fún méjì, ẹ fún méjì lálẹ́. Àádàbí pé méjì láàárọ̀ nígbà tí wọ́n fún yàn, tí wọ́n prescribe oògùn fún yàn, méjì méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́.
Ká tó rí bí ọ̀sẹ̀ kan lára àwọn méjì méjì yẹn, ìkan á ṣiṣẹ́ nínú wọn. Ẹ Alájí, tó bàyàn, tó jẹ́ pé ó ń dùnyàn lọ́kàn ni pé a great nation like Nigeria làwa ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ báyìí.
Because Abádẹ́wì tán, giant of Africa
We are giant of Africa. We are giant of Africa, òun là ń bá kiri. Ṣé wọn ti gba giant yẹn gan lọ́wọ́ wa?
Ah.
Ṣé wọn ti sọ wá di ràrá of Africa?
Wọ́n ní nígbà míì, nǹkan tó tì ní lójú ju olè lọ.
Ẹ wo.
Ó wà.
Ṣé Nàìjíríà, ok, sí gọ́ọ̀mẹ̀ntì ti jáde ń sìn, wọ́n ní àwọn o, àwọn ti sanwó o. Ẹ̀ẹ́dẹ̀ wẹ̀yìn wò, kẹ́ẹ̀dẹ̀ béèrè pé ibo ni case yìí ti ló dúró, ló dá ló dé.
Ó yẹ kí ìjọba monitor autopsy Mohbad.
Autopsy yẹn.
In fact, ibi tọ́rọ̀ yẹn dé dúró, ó yẹ kí president gan máa address àwọn aráàlú lórí ọ̀rọ̀ Mohbad.
Bẹ́ẹ̀ni. Torí bó ṣe ọmọ olówó kan ni.
Tí wọ́n á fi mọ̀ pé
Àwọn aláìṣẹ̀tọ́ tẹ̀ tí wọ́n á kọ́kọ́ mú, wọ́n á ti kọ́kọ́ pọ̀ kọ́ tó ṣẹ̀ wá, wọ́n á ti wá wá solution sí, wọ́n á ti rí ẹni tó ṣiṣẹ́ yẹn.
Torí ẹni tó kàn ṣèṣì kiri búrẹ́dì kọjá ládùúgbò yẹn gan time yẹn, Wọ́n máa gbé.
Wọ́n á gbé.
Àmọ́ ìbẹ̀rù Ọlọ́run ṣe kókó.
Ẹ̀yìn wọ́n ní Ẹ̀yìn of recent, bíi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, kólú ẹ̀ẹ́dẹ́lẹ̀ fẹ́ ní ire, Access Bank ní Nàìjíríà.
Àwọn olórí wa. Ẹ ò gbàdúrà yẹn kú tọmọtọmọ, tayataya.
Ẹ imagine pé tó bá jẹ́ wípé Nàìjíríà.
Kí abó ṣe kú báyìí, ìjọba wọn ti kí lórí péjì àwọn Aso Rock Villa.
Everything.
Wọn kì í Mohbad rí lórí bẹ́ẹ̀. Àgbọ̀.
Ìdẹ́bi tẹ̀tẹ̀ ti fẹ́ sọ ní pé UK ló ti ṣẹlẹ̀ Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀ o.
Amẹ́ríkà. California.
Ẹ wá imagine pé bóyá Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Ṣe rí pé Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọn làwọn fẹ́ ṣe ní investigation because wọ́n ti rí pé, ah, ok, normal pé helicopter kìíní kan.
Ọjà ó tiẹ̀ gbí náà ni.
Tó bá jẹ́ Nàìjíríà wà ní, wọ́n á ti mú àwọn tí ò yẹ kó mú, wọ́n á ti gbá wọn sátìmọ́lé.
Because pilot kú, gbogbo tó wà mélòó kú.
Wọ́n á mú mẹkáníìkì, wọ́n yẹ ní mẹkáníìkì ló da petrol tí ò yẹ kó dà sí.
Wọ́n lè ní wáyé tí ò yẹ, ṣé kò yẹ kó service helicopter yẹ kó tó di kó gbéra sókè?
Alájì.
Àmọ́ nǹkan tí ọmọ.
Wọ́n fẹ́ràn kó máa fìyà jẹ aláìṣẹ̀.
Ah, Mohbad dẹ̀ kọrin, ó ní ayé lọ́jà, Ọ̀run nílé.
ọ̀run nílé.
Ó ní bó ṣe wulẹ̀ kápẹ́ tó, á padà kúrò ń bẹ̀. Àwọn olórí yẹn, tàbí kí n sọ pé àwọn olóṣèlú yẹn, àsìkò tí wọ́n bá ń ṣe campaign lọ́wọ́, ẹnu wọn máa ń dùn ju tàwọn tí ń ta èrèké lọ. Ṣùgbọ́n tó bá ti wọlé tán báyìí, ẹ rí bí ibi orí wọn lọ́wọ́ ẹ̀yìn báyìí yóò wá fẹ́, wọ́n wá sọ ìpàkọ́.
Ọwọ́ wọn ti tẹ̀kù dání mọ̀, wọ́n ti wá gbàgbé wípé sùúrù tó lọ́jọ́ ni.
Sùúrù tó lọ́jọ́.
Sùúrù tó lọ́jọ́ ni. Wọ́n á tún wá àtúwá lórúkọ wọn. Àtúwá tá a dẹ̀ ń sọ yìí náà kò ju 4 years náà lọ.
Lẹ́yìn 4 years, wọ́n tún dé.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kí àwọn aráàlú mọ̀ nípa bí a ti ń dì pẹ̀lú olóṣèlú tí ó bá gbádùn, tó jẹ́ pé tó bá padà dé, ó yẹ kó ní ìjìyà.
Alhaji, ó yẹ kó ní ìjìyà.
Ó yẹ kí wọ́n tẹ̀ lójúmọ́lẹ̀.
Àmọ́ ǹjẹ́ sẹ́nu wa kò?
Problem tó wà nìyẹn.
Problem tó wà nìyẹn. Sẹ́rí, wọn ní pẹ́ bẹ̀rẹ̀ ẹ̀, wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀ campaign ní Ghana bíbáyìí, tọ́ra àwọn náà máa lọ selection ní ending of this year. Mo kàn fi gbogbo eléyìí Mo fi ń ṣàpẹẹrẹ ní o.
Ẹ fi ń ṣàpẹẹrẹ.
Wọ́n máa tó bẹ̀rẹ̀ wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀ campaign, opposition ti bẹ̀rẹ̀ campaign tiẹ̀. Sitting president, assistant tiẹ̀ ló lóun lọ o, vice tiẹ̀ ló lóun lọ o, vice president ló lóun lọ.
vice President.
Pẹ̀lú bára ń ṣe ní àwọn ọmọ onílùú tó vice president jáde.
tó Ó lè fẹ́ lọ sí presidency.
Ó lóun lọ fún presidency. Wọ́n ní kí ló fẹ́ lọ ṣe? Kí ni policy ẹ̀? Ṣé ìwọ àti sitting president Kíní tẹ́ ṣe tì.
Tẹ́ẹ̀jọ ṣe kinní tì. Fọ́dún 8.
Fọdún 8 gbáko.
Kí ló á sọ̀rọ̀ tó fẹ́ lọ mú wọn bẹ̀?
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbé policy tiẹ̀ jáde? Àwọn èèyàn wá rán létí pé so o ní policy eléyìí.
Lóò sọ fọ́gẹ́ ẹ.
Lóò sọ fọ́gẹ́ ẹ. Ẹ vice lòun, so ṣé vice ò lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀? Nígbà tó dẹ̀ mọ̀ pé o ò lẹ́nu ọ̀rọ̀, pé bóyá o tiẹ̀ lọ́gàá, kí ló dé tó fi ipò lẹ̀ káwọn èèyàn kí o lè cover integrity ẹ̀?
Kí ló dé tó ṣe fi kúrò lẹ̀? Ah, ọ̀gá mi ò gbọ́ advice gidi, so mo fẹ́ ṣe fúnra mi.
Òun làwọn èèyàn ń sọ ń sìn pé àwọn ń dúró dè.
Kọ́ wá campaign, kọ́ mọ́ gbẹ́nu ẹ bọ̀ wá campaign ta.
So gbogbo nǹkan tó lóun níyì ẹ lè ṣe.
Lọ́ọ̀ bọ́gẹ̀ sọ̀rọ̀.
Lóò bọ́kẹ́ sọ̀rọ̀ ká tó wá dìbò míì fún wọ. The same thing also applied in Nigeria.
Ẹ mọ̀ pé
Wọ́n á ṣe rọ̀bọ̀rẹ́bẹ̀ wọn ọdún 4, wọ́n á tún wá parọ́ míì fún wa, àwa náà dẹ̀ tún gbà á torí pé ẹnu wa ò kò, torí pé ẹnu wa ò kò. Àwa mẹ̀kúnnù yìí náà àti wá gbàgbé wípé àwa yìí náà la máa jìyẹ, a máa jìyẹ tó pọ̀ jù nú ẹ̀. À ń sọ ń gbà yẹn náà, ẹ jẹ́ ká ṣe different, ẹ jẹ́ ká ṣe different way, ká ṣe wọ́n sọ di tribalism mọ́ wa lọ́wọ́ ni. Kí Mohbad, ok, ẹ jẹ́ ká tún wá wò báyìí pé sẹ́mo kó torí tí kinní tó bá jẹ́ pé Haúsá kan ló ṣẹlẹ̀ sí, Aláàjì wọn ti wá solution sí o, torí Haúsá ò ní jẹ́ kí ìlú sinmi o.
Ah, àwọn máa mọ nǹkan tó ń ṣe ń tiwọn.
Haúsá ò ní jẹ́ kí ìlú sinmi o. Wọ́n á ti wá solution, wọ́n á ti solution yẹn á ti jáde. Gbogbo ń tà ń sọ yìí, ó ti àtẹ̀tí máa gbàgbé because wọ́n á ti mú ẹni tó ṣekú pa. Bọ́ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Yorùbá, ẹ jẹ́ ká ronú. Bàbá oníbàbá sì wà ń bẹ̀ tó jẹ́ pé ikú ọmọ yẹn ń dùn lóòrèkóòrè. Ẹni tó dẹ̀ pa ó yan fanda, àléyàn kankan ló pa o.
But ẹni tó pa ó yẹ fanda.
Ẹni tó pa Ó yan fanda. Bàbá oníbàbá dẹ̀ wà ń bẹ̀ lọ́sàn-án lóru, ó ń ké.
Tó bá jẹ́ pé ìjọba ronú àbí wọ́n bá mọ nǹkan tó ń ṣe ni, wọ́n á mọ̀ pé ọ̀rọ̀ ikú Mohbad yẹn, ó yẹ kán máa ro ti àwọn ọmọ wọn.
Bẹ́ẹ̀ni.
Tọmọ wọn ló yẹ kán máa ro jù nínú gbogbo nǹkan tó bá ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àjọ fi ojú wò ó, kájọ fòye gbé, kájọ fòye digest ẹ̀, torí pé tó wà lẹ́yìn, ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá ni o. Àwa àmọ́ tá a fẹ́ retí lórí ọ̀rọ̀ autopsy, àmọ́ bí tá a ń lọ lórí ọ̀rọ̀ àwọn ìjọba.
Ṣẹ́rí, nǹkan ẹyọ kan ni mo kàn tún fẹ́ sọ, mi ò dẹ̀ mọ̀ bóyá ó possible lọ́ba fi dídé mi o. Coroner inquest kó cancel out, kọjá ká fèsì ilé ẹjọ́ normally.
Kí lẹ́ni tẹ́ fi sọ pé bóyá kankan
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ṣẹ́rí, coroner inquest yẹn gangan ló ń dá ẹjọ́ ìdúró.
Òun ló ń dá dúró.
Òun ló ń dá ẹjọ́ yìí, ló ń dìlé ẹjọ́ tó wà nílẹ̀ yìí. Ṣẹ́rí, gbogbo ohun tó ń ṣe ní inquest yẹn, bígbà tí yàn ṣe rí ọwọ́ lásán ni. Ṣé mọ̀ pé ká ní pé court gangan lọ lọ pé bóyá wọ́n ti gbé ẹjọ́ yẹn lọ sí ilé ẹjọ́ normally, ilé ẹjọ́ á ti order pé báyìí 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 báyìí, a fẹ́ rí nǹkan báyìí, a fẹ́ rí nǹkan báyìí.
Kámẹ́ tó jàre, kámẹ́ tó jẹ̀bi.
Bẹ́ẹ̀ ni, but inquest, wọ́n kàn sí ń béèrè ẹjọ́, wọ́n dẹ̀ náà máa continue in March.
Because ẹ ti parí ọ̀rọ̀ oṣù kẹfà lálọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
March tí wọ́n máa continue yẹn ló máa pé oṣù keje.
Jẹ́.
Tá a bá fọdún kan rojọ́ nílé ẹjọ́ coroner, ìgbà ó gángan
La fẹ́ gbé lọ ilé ẹjọ́? Because coroner inquest, àwọn ò lè sọ pé àwọn ní judge tó máa dájọ́ ń bẹ̀.
Kò ń ṣe pé final judgement máa wá láti bẹ̀.
final Judge láti bẹ̀. Ní tí mo mí nìyẹn, kì í ṣe pé final judgement máa wá láti bẹ̀, wọ́n sì máa refer case yẹn Ìgbà yẹn lọ́ máa ní bóyá kó máa lọ sáláwùsá.
Wọ́n á dẹ̀ fi wéṣì ọ̀pọ̀lọpọ̀ àsìkò mẹ́yẹ.
Àsìkò ní inquest bí agboolé.
Ẹ wo.
Ẹ bàbá.
Ẹ jẹ́ kí ẹ já fi òkú lẹ̀ for now, ká fi òkú lẹ̀ for now. Ẹ̀yin yẹn, á tún pàdé ní abala kejì ètò wa. Díje wọn ṣe ìjà lọ, ìjà lọ.
Ẹ wo, ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín pátápátá, lọ́wọ́ gbogbo àwọn fans wa, gbogbo àwọn QH Radio family. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Bí ọ̀rọ̀ yẹn ṣe ké mi lára sí ṣe sọ o, bó dẹ̀ ṣe rí lára tèmi ni mo ṣe ń yànnà.
Torí pé ta wá lára jura wa lọ.
Ó jẹ́ ìbànújẹ́ ọkàn pé a ṣì wà lórí ọ̀rọ̀ yìí, because ó yẹ ká ti rí ojútùú ọ̀rọ̀ yìí kó gbogbo ẹ̀dẹ̀ ti over.
Bẹ́ẹ̀ni.
Bóyá jàre ni o, bóyá jẹ̀bi ni o, bóyá kó Ọlọ́run ni o, bóyá kó èèyàn ni, ká ti mọ̀, ká dẹ̀ ti gbà fọlọ́run, torí wọ́n ní ká gbà fọlọ́run.
Ó ní sinmi.
Òun ní sinmi.
Tó ẹ̀yìn yẹn.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó tún dìgbà kan ná, for now.
Èébú for now ni.
Bẹ́ẹ̀ ni, for now.
Ẹ ṣe gan ni gbogbo ìlú olùfẹ́ wa tún pàdé. Quadri Hamzat olùkọ́ mi, ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.